Ọmọ Yorùbá, ó ti dógún o. Ṣèyí Mákindé ti tọ́jà gbogbo àwa ọmọ Yorùbá látàrí wípé ó lóun ò fẹ́ Ìrù Ẹkùn Security Network mọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n dá sí ọ̀rọ̀ àwọn ọmọ ajínigbé o. Ó ní nítorí pé Sunday Igboho ń harass ẹgbẹ́ ìbò wọ́n ní wọ́n harass àwọn ará ìlú, àwọn Fúlàní tó. Ẹ káàbọ̀ sórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ó ti dogun báyìí. Ṣèyí Mákindé ti jáde sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tí olóyè Sunday Igboho ń ṣe, pẹ̀lú gbogbo bí olóyè Sunday Igboho ṣe ń tú àṣírí àwọn Fúlàní. Ṣèyí Mákindé ti ní òun ò fẹ́, ó ti ní kí olóyè Sunday Igboho lọ so ewé agbẹjẹmọ́wọ́, wípé òun ò fẹ́. Ó ní ṣe ni olóyè Sunday Igboho ó kàn mú àwọn Fúlàní tó jẹ́ pé àwọn Fúlàní tó ń ṣe nǹkan wọn jẹ́jẹ́. Ó ní right wo lọmọ Adéyẹmọ ní láti máa fún Fúlàní ní 2 hours ultimatum, tó túmọ̀ sí pé olóyè Sunday Igboho ó ní kò lẹ́tọ̀ọ́ láti sọ fún àwọn Fúlàní pé kí wọ́n kó kágára wọn kúrò lórí ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ẹ má jẹ́ ń tàn yín, tẹ́ bá lọ wo fídíò tó lóyè Sunday Igboho ṣe ní ìlú Ìgbòho nígbà yẹn, kò sọ fún àwọn Fúlàní wípé kó máa lọ. Ó ní tí wọ́n bá ṣe tán láti bá wa gbé ní ìrọ̀rùn, tí ò dẹ̀ ní sí pé wọ́n ń jí wa gbé, ó ní kò sí wàhálà. Ṣùgbọ́n tó bá láwọn ò ní gbọ́, òun àti wọ́n jọ máa mú nǹkan lẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí Ṣèyí Mákindé máa sọ̀rọ̀, Ṣèyí Mákindé ní olóyè Sunday Igboho ó ló ń harass àwọn Fúlàní. Níṣe ni Ṣèyí Mákindé ti gbé Fúlàní lé ọmọ Yorùbá lórí o. Ó ti wá jẹ́ kó yé wa pé Fúlàní wúlò jù wá lọ nílẹ̀ wa. Ìbéèrè mi ni pé ìgbà tí wọ́n ń ṣe oríṣiríṣi sí wa, tí wọ́n ń pa wá, tí wọ́n fi ipá bá àwọn ọmọ wa lò, tí wọ́n ń pa àwọn àgbẹ̀, níbo ni Ṣèyí Mákindé wà? Kò ṣe jáde sọ̀rọ̀ nígbà náà kó protect ilẹ̀ wa. Ṣùgbọ́n ńgbà tá a wá rí ọmọ Adéyẹmọ tọ́lọ́run rán láti fi lè fight fún wa, ló ṣẹ̀ṣẹ̀ wá ń jáde, ló wá ń sọ̀rọ̀ pé òun ò ní fàyè gba ní private network security, wípé kí wọ́n má ṣiṣẹ́ rárá, wípé wọ́n ń dí òun lọ́wọ́ ni. Bóyá ká sọ pé àwọn àṣírí tó lóye Sunday Igboho ń tú nínú igbó reserve Ọ̀yọ́, bóyá yẹn gangan ló ń bí Ṣèyí Mákindé nú ni o, àbí ká sọ wípé àwọn Fúlàní tí olóyè Sunday Igboho ń tú àṣírí wọn, bóyá yẹn àwọn yẹn ló wá ń fúngun mọ́ Ṣèyí Mákindé, torí Ṣèyí Mákindé ti ṣe fídíò náà, ó ti ṣe fídíò tó ń láti máa sọ kiri wípé òun ò ní fàyè gba anybody, tó túmọ̀ sí pé òun ò ní fi àyè gba Sunday Igboho kí ó máa ṣe gàràngàràn nílùú. Mélòó ló kù fún Ṣèyí Mákindé gan-an tó fẹ́ lò lórí ipò tó wá fẹ́ ṣu sága? Mélòó ló kù fún lórí ipò tó wá fẹ́ tà wá fún Fúlàní lọ́fẹ̀ẹ́ lófò? Ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá gan ti yarí. A ti jẹ́ kó yé Ṣèyí Mákindé wípé láyéláyé kò gbọ́dọ̀ dánrú ẹ̀ wò láṣà nílẹ̀ Yorùbá wa, nílẹ̀ tó jẹ́ wípé àwa la ní. Àwọn Fúlàní dẹ̀ ń ṣe wá bó ṣe wù wọ́n. Òun gan ọ̀rọ̀ sọ nígbà yẹn, ṣùgbọ́n sí tí gbogbo ẹ̀ wá yí, tọ́lọ̀ wá ń gbògo fọ́lẹ̀ Yorùbá, tó wá ń lé wọn padà. Àti ìgbà yẹn ni Ṣèyí Mákindé ti wá bẹ̀rẹ̀ sí ní gbé. Bóyá ká sọ pé torí pé ó fẹ́ lọ fún president.
Àwọn Fúlàní ti ń dùnnú, wọ́n ti ń promise ẹ̀, ló ṣe wá wò pé kóun ta ilẹ̀ Ọ̀yọ́ lọ́fẹ̀ẹ́ lófò fún àwọn Fúlàní, tó túmọ̀ sí pé kò sí ẹni tí ò lè change. Ṣèyí Mákindé ti yí padà. Ṣùgbọ́n tẹ́yìn ò mọ̀ ní pé nígbà tí Ṣèyí Mákindé sọ́sìn tó ní òun ò fẹ́ olóyè Sunday Igboho ní ilẹ̀ Ọ̀yọ́ kó máa gbé àwọn ìrù ẹkùn ṣiṣẹ́ kiri nínú igbó reserve Ọ̀yọ́ mọ́, ẹ jọ, ṣólóyè Sunday Igboho lè dáwọ́ wú láì ṣe pé kò sí àtìlẹ́yìn bàbá Tinubu níbẹ̀? Àtìlẹ́yìn bàbá Tinubu ó wà ńbẹ̀, kò ṣe àtìlẹ́yìn bàbá Tinubu nìkan, àwọn ọlọ́pàá, even IG, ìyẹn IG Túnjí Dísù, àwọn gan lára gan wọ́n fọwọ́ sí. Olórí àjọ DSS òun gan fọwọ́ sí. So who is Ṣèyí Tinubu láti sọ pé kólóyè Sunday Igboho má ṣiṣẹ́ tí bàbá Tinubu rán? Who is Ṣèyí Tinubu láti yẹ olóyè Sunday Igboho wò? Bẹ́ẹ̀ àwọn ọmọ Yorùbá ti yarí o, àti jẹ́ kó yé Ṣèyí Mákindé wípé wá, ìtàn ló fẹ́ gbọ́, a máa pàtàn fún ẹ. Ṣérú eléyìí ló fẹ́ di president tó sì wà ń gómìnà lásán gan, tí gbogbo ilẹ̀ Yorùbá tó ti di ilẹ̀ Fúlàní tán? Ẹ wá imagine kó wá jẹ́ irú ẹ̀ ló wà ní ipò president. Àfi kí àwọn Fúlàní máa bẹ̀rẹ̀ sí ní control ilẹ̀ Yorùbá ni o. Àfi kí àwọn Fúlàní kó máa control ilẹ̀ Yorùbá. And allegedly ni o, gẹ́gẹ́ bí information tó tẹ̀ mí lọ́wọ́ ni pé àwọn àgbààgbà Fúlàní, àwọn Miyetti Allah Makan, wọ́n kọ lẹ́tà sí Ṣèyí Tinubu. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọ́n ti pe Ṣèyí Tinubu sí ọ̀dà wípé kó kìlọ̀ fún Sunday Igboho? Bẹ́ẹ̀ wọ́n sọ fún bàbá Tinubu náà, bàbá Tinubu òwò bẹ̀ ni. Wọ́n ti pe Ṣèyí Tinubu tẹ́lẹ̀ rí wípé kó kìlọ̀ fún Ìgbòho pé the way bó ṣe operate náà, ọ̀nà tí Ṣèyí Tinubu fẹ́ wá gbà yọ rèé o sí ọmọ Yorùbá tó fẹ́ fi gbà kógun jà wá Yorùbá rèé o. Yorùbá, ẹ má sùn. Ṣèyí Tinubu ti fẹ́ tà wá lọ́pọ̀ fún àwọn Fúlàní, ó ti fẹ́ gbé àwọn Fúlàní lé wa lórí. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́, olóyè Sunday Igboho tọrọ owó, kò béèrè fún ipò, kódà kò béèrè fún any slot. Gbogbo wa náà la mọ̀ pé federal government, wọ́n máa ń fún àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní owó fún ètò ààbò. Bẹ́ẹ̀ gómìnà Ṣèyí Mákindé, níbo lẹ ṣe ètò ààbò ilẹ̀ Ọ̀yọ́ dé? Ẹ rí kankan ṣe. Ṣé ká sọ pé ẹ̀ ń dáwó sápò ni? Ẹ tún wá gàgà rí èèyàn tó tún wá willingly láti sọ pé òun máa ṣe ìfọ̀mọ́ ilẹ̀ Yorùbá. Ṣe bó jẹ́ kí agbárùkù tì ní gómìnà Ṣèyí Mákindé lẹ́yìn tá à ń pọ́nlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àsìkò yìí gómìnà yìí ṣe nǹkan, ṣùgbọ́n nísìnyí ẹ ti wá ọ̀bọ, ẹ ti ọ̀bọ lórí fídíò tẹ́ ẹ ṣe yìí, ẹ ti ọ̀bọ. Tó bá jẹ́ pé ilẹ̀ ṣe tí ò ṣe AI, gómìnà Ṣèyí, ẹ ti tẹ́. Nítorí lórí ọ̀rọ̀ Sunday Igboho, ṣe é mọ̀ pé àwa ọmọ Yorùbá a fẹ́ràn rẹ̀ gan, òun gan la fẹ́. Ẹ wo ọmọ Yorùbá, ẹ bá wa ṣí ẹ̀ kó lọ fà á, máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ẹ̀. Ẹ bá wa subscribe, àtẹ́lẹsẹ̀ ẹ sì máa bẹ̀rẹ̀ wò, ẹ ṣí ẹ̀. Gbogbo ẹni tó bá wà láàánú dé, ẹ bá wa bó kó lọ fàáfàá, ó máa láàánú dé bá láfi kí n pé ó dàbọ̀.